Mummy, ẹ káàbọ̀ mà.
Ó jàre.
Kí ló ṣẹlẹ̀ tó jú ilé báyìí?
Ó lágbára gan nílé ní jàre.
Ah, kí ló dé?
Tó bá rí bí nǹkan ṣe wọ́n lọ́jà. Bàbá Ìjẹ̀ṣà ńkọ́?
Wọ́n wà nulẹ̀.
Bàbá Ìjẹ̀ṣà, ah, mo dẹ̀ mo ti máa wọ́n lọ́jà ní gbogbo wọn ló ti dodo dodo.
Ìgbà wọn lọ́jà wa ń kọ́, ṣé ìwọ náà gbọ́dọ̀ fi sí ni?
Ẹ wo 10,000 fún mi, ẹ wo wọn bá.
Ṣé ìwọ náà gbọ́dọ̀ fi sí?
Ṣé mo mi ṣiṣẹ́ ni?
Iṣẹ́ wo lọ sí?
Ẹ ṣe yìí lórí ni.
Ìgbà mo jórí wá sí kọ́.
Ah, ẹ̀yin lórí. Ó ti di dandan.
Rárá, kì í sọ̀rọ̀ orí rẹ̀ lé ohun tí Nàìjíríà dé tó báyìí, ọ̀sẹ̀ kí n ṣe ni o.
Ah, nígbà mẹ́ẹ̀dẹ̀ ṣiṣẹ́, ṣé màá la jalè?
A ò lè jalè, wọ́n náà wá wáṣẹ́ ṣe ni.
Ah, ìgbà mẹ́ẹ̀dẹ̀ ṣiṣẹ́ sí kọ́.
Ẹ̀rú dẹ̀ bá ń gbókàn yìí pé yé ìjà yìí yóò dẹ̀ pariwo bẹ́ẹ̀ ni.
Tọ̀, ó yà mí náà lẹ́nu o.
Ah, ó yẹ kẹ́ máa fún wa.
Ẹ lóòótọ́ nǹkan wọn lọ́jà, ṣùgbọ́n Ẹ ó ló pa lóòótọ́, ṣé kí n ala jẹ́mi náà jalè kí n kó lé Ọlọ́run?
Ọyọ́ ọ̀bẹ ó bá dùn, ó ló pa. Ajẹ́ ìwọ̀nba ó rí bá ti ká.
Ẹ náà lè wá ṣe, ìwọ náà la wá ṣe sí kọ́ máa fi kún sẹ́yìn.
Ẹ sì
Mo ta aṣọ wọn náà lè wọ́pọ̀ náà wá fi kún, tèmi náà bá fi kún, gbogbo àjọ rí bákan náà.
Ẹ bá mi wáṣẹ́, ẹ bá mi wáṣẹ́ púpọ̀ ìwé sọ̀lẹ̀.
Mo bá wáṣẹ́, Èmi ni kí n bá wáṣẹ́.
Bẹ́ẹ̀ sọ̀lẹ̀.
Ẹ gbé sàtífíkẹ́tì rẹ lọ ọ̀dọ̀ àwọn gómìnà, àdọ̀ àwọn lẹ́sọ̀rọ̀.
Ṣé láyé kí sẹ́wọ́n níta káàrí sẹ́yìn?
Àìsẹ́ ẹbẹ̀ wàá rí o, wàá rí ohun tí mo ní mo fi ọ́ ni o.
Ẹ má Ẹ wò báyìí, ẹ wo mo rà, ẹ wo.
Action.
Ẹ ohun Nàìjíríà dà náà ni nà.
Ẹ wo mo rà, ẹ wo mélòó lé ohun mélòó lé Mẹ́tì repo, mẹ́tì ra mẹ́tì ra ráìsì o.
Ohun Nàìjíríà dà ni. Ẹ kí ló fẹ́ kí n ṣe báyìí? Òun wà lọ́mọ náà mo fún ọ nù.
Káàpá tí a ṣe yèé síbẹ̀.
Àtò Ọlọ́run lámọ̀ ọbẹ̀.
Ah,
Ohun tíjọba gbé dúró dídí àdèrè ni o.
Ọlọ́run á máa gbà á lórílẹ̀‐èdè.
Àgbà àgbà.
Bó bá yẹ mo mi
Ẹ ṣeun ẹ̀yin èèyàn mi. Ṣé ìyàwó mi lọjà kún mo ní mo fún? Ṣé mẹ́ gbìyànjú tó? Ṣé kí n lọ jalè? Kó náà wá ṣẹ̀ṣẹ̀ kó fi kún. Kí gbogbo ẹ̀jọ̀ jọra wọn. Kájọ ṣe. Ẹ dákun, ẹ bá mi dá sí. Ṣé ohun tí mo fún yóò tó?
Ó ṣe àtó.
Ṣé o bó ṣe wù wọ́n?
Èló lẹ fún mi? Kẹ ní èyẹ kẹ iṣẹ́ ètò bo. Níbo ló ti tó?
Ẹ àní lọ wá ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́.
Ah, ẹ ṣẹ́yìn ní baálé ilé ni.
Ìgbà mo jẹ́ bàbá ilé ilé sí kọ́. Ẹ nìkan ni kẹ́rù owó pa.
Ẹ̀yin ní bàbá rí à.
Ẹ ní bàbá èmi ní kan kẹ́rù owó pa.
Ó yẹ kẹ́. Ẹ jẹ́ kí especially àwọn obìnrin, ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ ká lọ wá ṣẹ́ ṣe. Nítorí àsìkò tá a wà yìí, á rí pé àsìkò tó lágbára gan ni, àsìkò tó le gan ni, tó jẹ́ pé ẹrù yẹn ó ṣòro ó gbé fún ọkùnrin nìkan ṣoṣo. So àwọn bàbá wa nílò ìrànlọ́wọ́ wa láti máa support wọn nínú ẹrù ìdílé ní gbígbé. So wọ́n nílò ìrànlọ́wọ́ wa lásìkò tá a wà yìí o. Ẹrù ìdílé gbígbé nìsín kò rọrùn lá fún ẹnìkan ṣoṣo. So ìwọ tó mọ̀ pé ò níṣẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí obìnrin nínú ilé, gẹ́gẹ́ bí aya nínú ilé, rí pé o lọ wáṣẹ́ ṣe, rí pé o lọ wáṣẹ́ ṣe. Tọ́rọ́kọ́bọ̀ tí o bá ń rí ara ẹ̀ náà lára rẹ̀. Tọ́rọ́kọ́bọ̀ bá mi rí ara rẹ̀ lára rẹ̀, rí pé o lọ wáṣẹ́ ṣe, lọ wáṣẹ́ ṣe. Àsìkò yìí kò dẹrùn rárá, rárá, rárá. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣe kíni o, láti gbé ẹrù ìdílé lárugẹ. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.